Ìyàwó. Wọ́n rí ẹ ní Sokoto, wọ́n rí ẹ ní Calabar, wọ́n rí ẹ lágége, wọ́n tún rí ẹ lóyìnbó. Òní Òṣogbo, ọ̀la Ìjẹ̀bú. Wọ́n rí ẹ ní Benin, wọ́n rí ẹ ní Calabar. Ìrìn dèrèdèrè torí yìí okùn ayé mi tó. Ìrìn dèrèdèrè torí yìí okùn ayé mi tó. Ìrìn dèrèdèrè torí yìí okùn ayé mi tó. Omi èdèwé pé yìí ó kò máa yé mi tó dàbọ̀. Èdèwé pé yìí ó kò máa yé mi tó. Èdèwé pé yìí ó kò máa yé mi tó dàbọ̀. Kò máa yé mi tó. Èdèwé pé yìí ó kò máa yé mi tó dàbọ̀ o. Èdèwé pé yìí ó kò máa yé mi tó dàbọ̀. Èdèwé pé yìí ó kò máa yé mi tó dàbọ̀. Ló jẹ́ kí n sọ wípé ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Ọba tó pa wá mọ́ nínú ewu, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Ẹ jẹ́ ká ké lẹ́yìn ká fi tẹ̀síwájú. Oníjó ló lè máa jó, aláyọ̀ ló lè máa yọ̀. Ó tún wá wí pé bá a ṣe ń lùlù yìí, bẹ́ẹ̀ ṣe ń jó. Ó ní bá a ṣe ń lùlù yìí, bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá o, àjọ là ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń lọ́rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn. Ìkòkò wá yọ pápẹ̀rẹ̀ ò lè mọ́jò dání. Ẹ bá mi sọ fún ìkòkò pé kí ìkòkò màmá yọ mọ́. Àkókò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá ti dá. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń lọ́rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn.